Kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn láti kẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ tòní báyìí. Bóyá ó yá owó púpọ̀ láti kàwé àbí láti ṣòwò kan, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ṣe ló dàbí pé òwò yìí fìdí jálẹ̀, gbogbo owó ó pòórá, àwọn tó yá lówó wá ń sìn ọ́ káàkiri lọ́tùn lósì. Kódà ọ̀rọ̀ yẹn fẹ́ jọmọ́ èyí tó ń farapẹ́ ká máa lọ ilé ẹjọ́. Nínú rògbòdìyàn yìí àti àìfọkànbalẹ̀, ènìyàn kan wá dìde tó mọ̀, ó kàn wá láti san gbogbo gbèsè yìí láì gba nǹkan lọ́wọ́ rẹ̀ rárá rárá. Lónìí lórí ètò GCK ojoojúmọ́, a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa àṣeparí iṣẹ́ Kristi.
Ẹ wo Jòhánù orí 1 ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13, àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Ó wí pé eléyìí kò dúró lórí ìfẹ́ ènìyàn. Ẹnìkan wí pé ṣe báyìí, n kò fẹ́ kí o di ọmọ Ọlọ́run, èyí ò dúró lórí ìfẹ́ ènìyàn. Ẹnìkan sọ bóyá ìfẹ́ ẹnìkan ni pé ẹ ò ní ní ìgbàlà rárá, kò dúró lórí ìyẹn, ó dúró lórí ìfẹ́ Ọlọ́run nìkan. Ìfẹ́ Ọlọ́run fún ọ lálẹ́ yìí, ó sì ní wípé kí onígbàlà. Ìfẹ́ Ọlọ́run fún ọ yóò sì fagilé ìfẹ́ Sátánì nínú ayé rẹ. Ìfẹ́ Ọlọ́run yóò fagilé ìfẹ́ ènìyàn kìnìyàn, obìnrin kóbìnrin tó takò sí ìgbàlà rẹ, tó ṣe lòdì sí Olúwa. Ìfẹ́ Ọlọ́run yóò fagilé gbogbo ẹ̀ nínú ayé rẹ lálẹ́ lórúkọ Jésù, nítorí pé ó sọ wípé a bí wa kì í ṣe nípa ti ara, bẹ́ẹ̀ ni kì í ṣe ní ọ̀nà tá à ń gbà bí ènìyàn. Eléyìí ó ń bọ̀ láti ọ̀run, kì í ṣe ti ìfẹ́ ti ara, kì í ṣe ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ti ìfẹ́ ti Ọlọ́run. Ó wá sọ ní ẹsẹ̀ 14, ẹ wo ẹsẹ̀ 14, ọ̀rọ̀ náà sì di ara. Ó ń sọ nípa Jésù Kristi, ó ń sì ń bá wa gbé, àwa sì wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ bàbá wa, ó kún fún oore ọ̀fẹ́. Ẹnìkan kó sọ wípé ó kún fún oore ọ̀fẹ́. Sọ sókè gẹ́gẹ́ bí odò ṣe kún fún omi, bẹ́ẹ̀ ni ó kún fún oore ọ̀fẹ́. O lè wá kó wá mú díẹ̀ nínú omi yìí, omi yẹn sì kún síbẹ̀. O lè wá kí ohunkóhun bó ṣe wù kó tó nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí ó sì kún àkúnwọ́ sílẹ̀ síbẹ̀ fún ọ lálẹ́ yìí. Mo sì lè rí ọ bó ṣe ń wá tó ń sọ pé bẹ́ẹ̀ ni mo nílò oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, kò sì já mọ́ nǹkan kẹ́nikẹ́ni tó kó jẹ́ ẹnikẹ́ni, ẹnikẹ́ni a ò ní kọ̀ ẹ́ sílẹ̀. Oore ọ̀fẹ́ fún ìgbàlà, oore ọ̀fẹ́ fún ìgbàlà kíkún, oore ọ̀fẹ́ láti ràn lọ́wọ́ láti gbé ọ sókè, kó tí ọ di ọkùnrin obìnrin tí Ọlọ́run dọ̀ láti jẹ́ lálẹ́ yìí. Òun ni àṣálẹ́ náà yóò ṣẹlẹ̀. Ní ẹsẹ̀ 16, 16, ó sọ fún wa wípé nítorí nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa sì ti gbà, àti nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa sì ti gbà. Ó sọ fún wa wípé oore ọ̀fẹ́ yìí kún, oore ọ̀fẹ́ yìí wà lárọ̀ọ́wọ́tó lálẹ́ yìí. Nínú ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ yìí tí yóò bójú wo gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, tí yóò dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, tí yóò fún ọ ní ìgbàlà, tí yóò fún ọ ní ayọ̀ ìgbàlà, tí yóò fún ọ ní oore ọ̀fẹ́ lílè ṣeéṣe tí oore ọ̀fẹ́ Ọlọ́run ó wà lárọ̀ọ́wọ́tó lálẹ́ yìí. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ní gbogbo wa sì ti gbà, àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́ fún ọ níbẹ̀ yẹn, oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Bí rántí oore ọ̀fẹ́ àkọ́kọ́ yìí tó kọ́kọ́ wá ní gbogbo ìgbà tó bá wá ní ìpèníjà, bó sì ń gbàtà àkọ́kọ́ lálẹ́ yìí, gbogbo àìní oore ọ̀fẹ́ yóò mọ̀ kún, oore ọ̀fẹ́ lórí oore ọ̀fẹ́ lójú ọ̀nà ayé bó ṣe ń lọ káàkiri okòhun tó bá ń wá, oore ọ̀fẹ́ yóò mọ̀ sọ wípé mo rí ọ níbí, ilé ìṣúra yẹn ó sì kún fún oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní gbẹ nínú ayé rẹ. O ní ohun àkọ́kọ́ lónìí, ó wá tẹ̀síwájú, wàá máa ní oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́.
A rí àwọn kókó mẹ́ta kan dìmú. Àkọ́kọ́, Jésù gba ìyà wa jẹ, ó kú ikú àrọ́pò. Ìkejì, ó dàbí jagunjagun tí ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ kí àlàáfíà lè wà. Ó borí tán, ó ya ara rẹ̀ sọ́tọ̀, ó padà sílé láti ṣe bí bàbá fún ẹbí rẹ̀. Jésù ń dáríjì wá, ó sì ń tọ́jú wa síbẹ̀. Ìkẹta, ẹlẹ́dàá ọ̀run àti ayé ní ìjì gbọ́ ohùn rẹ̀, ó dákẹ́jẹ́. Gbogbo ohun ìṣúra ayé ni Jésù yóò lò láti tọ́jú ọmọ rẹ̀.
Nà dìde dúró síbẹ̀, a gbàdúrà papọ̀. Ìyípadà nínú ayé rẹ, yíyípadà sí rere nínú ayé rẹ, ìgbàlà, ìdáríjì, òmìnira. Wàá wá faramọ́ Jésù Kristi ìyípadà rẹ̀ lónìí nítorí wàá di ọmọkùnrin àti ọmọbìnrin Olúwa. Na ọwọ́ yẹn sókè kó sì dé dúró. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè tí ẹ ti fi fún olúkúlùkù, ẹ sì ti wí pé ẹnikẹ́ni tí ó bá fẹ́ kí ó wá. Olúwa, bí àwọn wọ̀nyí ṣe dìde dúró tí wọ́n sì ṣe nǹkan tí ẹ sọ nínú ọkàn wọn, ní àyà wọn, nínú ìpinnu wọn, tí wọ́n jáde kúrò nínú ohun gbogbo tí kò ṣe tẹ́wọ́gbà fún yín, gbogbo ìlérí yín ẹ gbà wọ́n nísinsìnyí lórúkọ Jésù. Ẹ dárí àìṣedéédé àtẹ̀yìnwá dìyìn, ẹ sọ wọ́n dòmìnira, àjàgà àtẹ̀yìnwá, àìpéye àti ìdíbàjẹ́ ayé wọn àtẹ̀yìnwá, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè. Wọ́n á sì gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé báyìí wọ́n ti di ọmọkùnrin àti ọmọbìnrin Ọlọ́run. Ẹ jẹ́ kí ìgbàlà yín kí ó jí wọn di alágbára nínú ayé lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí ẹ ti dáhùn, ẹ ti ṣe é ní orúkọ Jésù ní àgbàdúrà. Iṣẹ́ ìyanu rẹ ti dé. Ohun tó kò jẹ́ ìṣòro tàbí ìpèníjà, àìsàn, ìrora, ìwọ kàn gbé ọwọ́ rẹ lébẹ̀ kó o sì na ọwọ́ kejì sókè. Orúkọ àìsàn yẹn ò já mọ́ nǹkan kan. Orúkọ Jésù olóṣe pàtàkì. Orúkọ yìí yóò sì fagilé, yóò pa gbogbo àjàgà run, gbogbo iṣẹ́ èṣù run nínú ayé rẹ lórúkọ Jésù. Rántí, orúkọ náà ló ṣe pàtàkì, orúkọ Jésù, kì í ṣe orúkọ àìsàn rẹ. Gbé ọwọ́ kan lébẹ̀ kó gbé ọwọ́ kejì sókè. Nígbà tó bá wá gbọ́ àmì tó kányìn, ó túmọ̀ sí wípé Olúwa ti ṣe é. À ń gbàdúrà báyìí. Bàbá, ní orúkọ Jésù, a mọ̀ wípé ẹ jẹ́ Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó ní gbogbo ipá, pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Olúwa, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ń retí, wọ́n ń fẹ́ iṣẹ́ ìyanu yín, ìfọwọ́kàn iṣẹ́ ìyanu. Olúwa, mo gbàdúrà pé ọwọ́ iṣẹ́ ìyanu yóò kàn wọ́n olúkúlùkù wọn lórúkọ Jésù. Ohunkóhun tó wù kí orúkọ àìsàn wọn kó máa jẹ́, orúkọ tó wù kí àrùn wọn kó jẹ́, Olúwa mọ̀ wípé orúkọ ìṣòro yẹn kò já mọ́ nǹkan kan. Orúkọ Jésù Kristi ló ṣe pàtàkì. Mo sì ṣe ìkéde orúkọ Jésù yìí lòdì sí ìṣòro wọn, lòdì sí àìlera wọn, lòdì sí àìsàn wọn àti àìlèṣeéṣe wọn. Gba ìmúláradá ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Olúwa, a mọ̀ pé orúkọ yín ó borí gbogbo orúkọ. Ohunkóhun tó wá wù kí orúkọ Ìṣòro, wàhálà, ìdààmú ayé wọn kó mọ jẹ́. A gbàdúrà wípé orúkọ Jésù yìí yóò tẹ orí gbogbo àrùn wọn ba lórúkọ Jésù. Mo sì ṣe ìkéde rẹ̀: ìmúláradá fún olúkúlùkù, ìdáǹdè fún olúkúlùkù, òmìnira fún olúkúlùkù. Gba ìmúláradá, gba ìdáǹdè ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dá wa lóhùn. Orúkọ yìí kò lè kùnà. Mo sì gbàdúrà wípé ẹ ó fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ báyìí. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Olúwa ti ṣe é. Mo ní Olúwa ti ṣe é.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àkókò tí Ọlọ́run ti bùkún wa lọ́pọ̀lọpọ̀. Mo gbàgbọ́ pé Ọlọ́run bùkún fún ẹ̀yin náà. Mo sì ń rọ̀ yín, ẹ súnmọ́ Jésù. Tí ẹ bá ṣẹ̀ fi ayé yín fún Kristi, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect, níbi tí ẹ ó ti rí àwọn ohun èlò ìgbéniró tí ó ran ìgbé ayé ẹ̀mí yín lọ́wọ́ lójú ọ̀nà lọ sí ọ̀run. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀. Ó jẹ́ àkókò àrà ọ̀tọ̀ fún ìbùkún àrà ọ̀tọ̀. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun púpọ̀.